Yín sókè díẹ̀.
Orúkọ mi ni Ibrahim Abiodun Chatta. Orúkọ mi ni Ibrahim. Ẹ náà lẹ́nu kí n yí sókè.
Ẹ mo rí bẹ́ẹ̀, ó ti wá pọ̀ jù.
Orúkọ mi ni Ibrahim Chatta.
Chatta, ok. Ẹ Fábíọ́dún sí i.
Abiodun, ẹ mọ̀ mi lábíọ́dún.
Mo mọ̀.
Ok, Abiodun náà wà láàárín.
Ẹ Fàjàdí sí i.
Ah, Àjàdí wà before Abiodun.
Ẹ mọ̀, ọ̀rẹ́ mi ló wá ṣe wì fún yín jọ́kọ̀ báyìí tó lọ ṣe surprise pẹ̀lú bèyí, ọ̀rẹ́ mi ni nà ó.
Oh, Daríṣọlá.
Ọmọ tẹnu ẹ̀ ò dá yẹn.
Daríṣọlá, ẹnu ò dá, ẹnu ẹ fẹ́ dájú tí yín lọ torí ọmọ mi lọ̀rẹ́ yín yẹn. Bọ̀dẹ̀ ẹ̀yin méjèèjì jẹ gbẹ bákan náà.
Ah, WhatsApp group kan náà la jọ wà. Gbogbo wa ṣe máa ń rí nìyẹn. Ẹ jọ, ọdún wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí?
2016.
Ẹni pé sà.
2016 ni mo bẹ̀rẹ̀.
Lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí?
Officially.
Officially.
Ẹ pé èèyàn máa ní official age. Tí wọ́n bá jẹ́ footballer, ó máa nígbà ṣùgbọ́n officially mo bẹ̀rẹ̀ ní 2016.
Bọ̀ pé tí kọ́kọ́ fi ń ṣeré ẹ̀ tí mọ̀ pé bí orí ń gbé yín.